Nǹkan tó jẹ́ kí wọ́n sókè ìgbà tí àáfà yẹn àáfà ẹ̀kọ́ yẹn tó sọ pé bó ṣe máa ń múra ó máa attract obìnrin ọkùnrin, tí wọ́n ṣe máa ń múra ní ọ̀nà títí wa tó bá ń ṣe wedding, ó máa jẹ́ kí ọkùnrin máa ó máa attract sọkùnrin. Ìmúra tí wọ́n sọ tó máa ń daṣọ bojú yẹn, Abuja lèmi ń gbé, mo ò lè ka iye ẹlẹ́hàá tí mo ti pàdé lóòtẹ́ẹ̀l pẹ̀lú ìjáàbù wọn yẹn lójú wọn. Ṣẹgbọ́n, pẹ̀lú ìjáàbù wọn lójú wọn tó máa wá sòtẹ́ pẹ̀lú ọkùnrin. And again, àwọn the same ẹ̀sìn tẹ́níkà gbà yín náà, àwọn kan náà lẹ́mìí ìdáríjìn. Tó bá ṣẹ̀ wọ́n, they will never forgive. Kí ló dé? Kí ló dé? Kò sí pé o ṣe ẹlẹ́sìn mi o, mo wá tọrọ dáríjì, o wá dáríjì mi, o wá let go of some, o jẹ́ kí ẹ̀ṣẹ̀ yẹn kó lọ bẹ́ẹ̀ pé ok, mo ti dáríjì ẹ̀. Ẹ jẹ́ kójú ká jẹ́ kójú wá là, ká mọ kájọ fọ, kájọ gbéra wa, kájọ gbọ́rọ̀ síra wa lẹ́nu, ká gbárùkù tira wa, ká ṣe ká gbélẹ̀ bàbá wa. Wàhálà yìí ń pọ̀ jù fún wa. The more tá a ṣe ń gbẹ̀sìn, the more tá a ṣe ń gba gbogbo ẹ̀ ní problem yẹn ń pọ̀ sí i, ló pọ̀ sí i.
Ẹ ṣe, ẹyà, ẹ ṣe, ẹ ṣe ìyá wa. Ṣé ẹ lè gbóhùn sókè?
Now, lákọ̀ọ́kọ́ mo kí gbogbo wa, mo kí wa pé níbí báyìí alẹ́ làwa wà. So mo kí wa kalẹ́. So àyè tó oníkálukú wa náà wà, mo fàsìkò yẹn mo fi kí oníkálukú wa. So àlàáfíà àti ìkẹ́ ọba tó ṣẹ̀dá wa, a máa bẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àṣẹ.
Lákọ̀ọ́kọ́ mi ò ní púpọ̀ láti sọ. Òun ni wípé Kò sí ohun tẹ́ fi ń label Islam, òun náà ni pé jàgídíjàgan.
Èkì. Òṣì àtòfin abínibẹ̀ ni wọn ní sùúrù òfò àtòṣì Ìsìlámù.
Alhamdulillah, ọpẹ́ ni fọ́lọ́run. Bàbá bíi
Bàbá abẹ ní
nínú nǹkan tèmi like ni pé bàbá bẹ̀ nínú nǹkan tèmi like ni wípé téèyàn bá ti ń sọ̀rọ̀, ká fún ẹnìyẹn láǹfààní láti sọ̀rọ̀, ká má máa sọ̀rọ̀ lásìkò
so jẹ́ pàdé bí orúkọ òṣì tó gbé bàbá bẹ̀. Ta ló ń bá sọ̀rọ̀? Ta ló ń bá sọ̀rọ̀?
Ẹ ẹ máa ṣe, ẹ máa sọ̀rọ̀ ya, ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀, ẹ ní sùúrù.
tẹ́lómi bá ń sọ̀rọ̀ lọ́wọ́. So bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n interrupt. So máa appreciate kí wọ́n
Ẹ ní sùúrù, bí àwọn fẹ́ sọ̀rọ̀ náà, ẹ ní sùúrù. Ṣe bàbá abẹ ṣe fẹ́ gbóhùn sókè náà ni?
Interject Yóò wó ṣé mo ní kó má kàwé ní interject náà pé tó bá gbọ́ ohun tó ń sọ.
Bàbá abẹ ṣe fẹ́ gbóhùn sókè ni?
Wọ́n correct ẹ̀ ni wọ́n interrupt.
Ok, ẹ ṣe, ẹ lè gbóhùn sókè lọ. Ẹ ń moderator, ta ló yọ ṣéèkì yẹn? Ẹ jọ̀ọ́, tó bá wà lókè, tó bá tí délé, ẹ máa yọ wọn.
Ẹ má yọ ẹ̀jẹ̀, má yọ mí ò yọ.
Ẹ gbóhùn sókè lọ.
Ẹ jọ̀ọ́, má yọ ẹni sheik, ẹ jọ̀ọ́. Ó yá, Sheikh Abdulgafar, ẹ gbé ohùn sókè, à ń gbọ́ yín.
Ṣé ìkí wọn náà yọ? Ṣé ẹni tó sọ̀kan náà yọ làwọn?
Alright, so mo really appreciate pé ẹ fún mi ní ọ̀wọ̀ yìí. So àpọ́nlé àti iyì ara tẹ̀yìn náà kò ní fàyà. So Islam ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn ìwà dáadáa ni, ẹ̀sìn àánú ni. Àmọ́ ibi ẹ̀sìn kọ́, torí ẹ̀sìn kọ́ ni mo ṣe gòkè wá, àti pé torí ẹ̀sìn kọ́ mo ṣe ní kẹ́ gbé mi wá. So mo ṣàkíyèsí wípé ní ààyè yìí, látìgbà tí mo ti ń wo live yìí, à ń treat ìjọmọlúàbí èèyàn kọ̀ọ̀kan, personalities òun là ń treat. Àwa ń ṣàfitì personalities yẹn síbi ọ̀rọ̀ ẹ̀sìn. Ajá wa Kọ́yìn àbí Sister Kọ́yìn Sọ́lá tí wọ́n sọ̀rọ̀ last kó tó di pé mo láǹfààní àti máa sọ̀rọ̀. So olówó àbí kí lorúkọ tí ń ṣé ẹ lè correct mi níbi orúkọ yẹn tí mo dárúkọ ń sìn tí wọ́n sọ̀rọ̀ last?
Náà yá, ẹ sọ̀rọ̀ lọ, ẹ sọ̀rọ̀ lọ, a fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ náà. Sọ̀rọ̀.
So níbẹ̀ wọ́n ní àwọn mùsùlùmí yẹn kan náà ni tó yá sí pé wọn ò lẹ́mìí ìdáríjì, wọn kì í mi. Ṣé ọ̀rọ̀ ẹ̀mí ìdáríjì ṣó ní ṣe pẹ̀lẹ́sìn, like ọ̀tọ̀ ní personality?
Bẹ́ẹ̀ni. So ṣé ká fi hàn yín, ẹni tó bá fi Islam múlẹ̀, kí ni ìdájọ́ ẹ̀ nínú ẹ̀sìn?
Kí lẹ sọ?
Ẹni tó bá fi Islam múlẹ̀, kí ni ìdájọ́ ẹ̀ nínú ẹ̀sìn?
Ok, síwájú kí n tó dáhùn ìbéèrè yẹn, mo ní ìbéèrè kan fẹ́yìn náà. Ṣé máa allow mi kí n béèrè àbí kí n kọ́kọ́ dáhùn náà?
Ẹ ẹ dáhùn. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí ẹ má bínú, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí sister wa Ọláyínká sọ yẹn lè fẹ́ sọ̀rọ̀ lé. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, tí èèyàn wa kan bá bọ́lẹ̀, Àkóbá jáfa ló bọ́lẹ̀, àwọn òun fẹ́ sọ̀rọ̀ tó bá ti sọ bọ̀ ọlọ́pẹ́ ti mẹ́nu lé pé wọ́n ní Islam ò lẹ́mìí ìdáríjì. Ẹ wá ní Sister Yinka tó bọ́lẹ̀ yẹn, wọ́n sọ bẹ́ẹ̀. Mo wá fẹ́ kí wọn lẹ́yìn pé ẹni tó bá fi Islam lẹ̀ tó lóun ò ṣe mọ́, kí ni Islam sọ bí kò ṣe fẹ́ ni náà?
Ẹni tó bá fi Islam lẹ̀ tó bá lóun ò ṣe mọ́, kò kí ń ṣe mùsùlùmí ni.
No, kí ni Islam ní kò ṣe fẹ́ ni náà?
Islam ò ní kó ṣe nǹkan kan fún.
Kí ni Islam ní kò ṣe?
Islam ò ní kí wọ́n ṣe nǹkan kan fún.
Kò sí ìdájọ́ tí Islam ní kò ṣe fún.
Ṣẹ́yìn lẹ́rìí mi ni.
Ẹni sùúrù, ṣé kò sí ìdájọ́ tí Islam ní kò ṣe?
Islam ò ní kó ṣe nǹkan kan fún.
Kò sí.
Bẹ́ẹ̀ ni, kò sí. Bẹ́ẹ̀ ni.
Ok, sheik dẹ̀ ní Ẹni sùúrù, ṣé sheik dẹ̀ ní?
Ẹni ò kí ń ṣe mùsùlùmí mọ́ ni. Bẹ́ẹ̀ ni, sheik ni mí.
Ok.
Bẹ́ẹ̀ ni, sheik ni mí.
Tá a bá gbẹ́rìí jáde fún yín, ṣe máa kà á?
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́rìí jáde. Tẹ́rì yẹn bá valid, màá jẹ́ kí ẹ mọ̀ pé ó wà valid.
Ok.
Tí ó bá wà valid, màá sọ fún yín pé kò wà valid.
No, ẹ má sọ tó ẹni sùúrù, ẹni sùúrù. Nǹkan tá a máa fẹ́ bí lélẹ̀, ẹni kò sí wọ́n ní tá a bá fi hàn yẹn, ẹ wá ní tó bá valid, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin ti ní kò sí, tẹ bá wá rí ìyẹn ni kẹ wá kàn ká nǹkan tẹ ní kò sí, tẹ bá wá rí, kò sí nǹkan tó jẹ́ pé No, ẹ má ṣe yọnu.
Èmi ní ẹ̀rí tẹ fẹ́ mú jáde yẹn, èmi lẹ́rìí yẹn, èmi wá lẹ́rìí mi tó sọ pé kò wà valid.
Ms ẹ bá mi gbé ẹni ẹni sùúrù.
Èmi lẹ́rìí mi tó ní kò rí bẹ́ẹ̀.
Ẹni sùúrù.
Ṣé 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 fẹ́ gba tèmi náà?
Ms, ẹ bá wa gbé Sunan Nisai forty fifty nine Ẹ̀yin ti ní kò sí, ẹ má ṣe yọnu mọ́.
Ṣé fẹ́ gba tèmi? Ṣé fẹ́ gba tèmi? Èmi ní question kan fún yín. Question tèmi ni wípé ẹ̀sìn wo lẹ̀yin ṣe?
Sheik, ẹni sùúrù, sheik, ẹ̀yin lẹni kò sí.
Ẹ̀sìn wo lẹ̀yin ṣe? Ẹ̀sìn wo lẹ̀yin ṣe?
Muslim ni mí. Muslim, Muslim ni mí, Muslim ni mí.
Tó bá jẹ́ ṣé Muslim ní?
Ẹ̀yin ní kò sí.
Ẹ̀sìn wo lẹ̀yin ṣe?
Bẹ́ẹ̀ ni, Muslim ni mí. Mo ní Muslim ni mí, Muslim ni mí, Muslim ni mí.
Question mi nìyẹn. Ok, nínú Muslim ti tọ̀dọ̀ tí yín, kí ni ẹni tí ò bá ṣe Islam, kí ni kí ni ẹ̀rí ẹ̀?
Tó lóun ò ṣe wọ́n Wọ́n ní kó pa á ni.
Àlọ́dọ̀ tí yín, ibo lẹ ti gbarú ẹ̀sìn yẹn?
Lọ́dọ̀ tèmi báwo? Ó yẹ ẹ̀ka ẹ, wọ́n ti gbé síta, yẹ ẹ bá wa ka kínní, ẹ jẹ́ n pa máìkì mi.
Ṣé Alukur'an lẹ gbé jáde yìí ni?
Ẹ kọ́kọ́ ka ilé iná, màá gbé màá gbé Quran jáde.
Alukur'an kọ́ leléyìí.
Ẹ kọ́kọ́ ka ilé iná, ẹ kà.
Àwọn ọ̀tá ẹ̀sìn lọ́kọ̀ eléyìí.
Ẹ ní ẹ ṣe ẹ kọ́kọ́ kà á ná, màá gbé Quran jáde. Ẹ kọ́kọ́ ka ilé iná, ẹ ṣe.
Ok. Ó ní akhbarana Imran bin Musa qala haddathana Abdul Waris qala haddathana Ayub an Ikrama قال قال ابن عباس قال رسول الله صلى الله عليه وسلم من بدل دينه فاقتلوه، من بدل دينه فاقتلوه. Naam. So mo ń gbọ́ yín.
Tún ní Yorùbá, gbogbo àtàwọn àmì òṣìṣẹ́ lárúbáwá, ẹ tún ní Yorùbá nǹkan tẹ kà, ẹ ṣe.
Ok. Alákọ̀ọ́kọ́, ṣe fẹ́ gbọ́ mi? Mi ò ní nǹkan kan tí mo fẹ́ tún bí.
Ẹnu àfa sheik, ẹ má bínú sheik, ẹ tú Ẹ ní sùúrù, ẹ tú ní yó sheik, sheik, ẹ ní sùúrù, ẹ tú nǹkan tẹ kà ní Yorùbá.
Ẹ ti ní mùsùlùmí ni yín. Ẹ ti ní mùsùlùmí ni yín.
Ẹ má ẹ̀ka tí ì lọ sínú ọ̀rọ̀ mi, ẹ tú nǹkan tẹ kọ́ ní Yorùbá, nǹkan tẹ kà.
Ohun ṣé ṣé ẹ fẹ́ ṣé ẹ fẹ́ learn?
Ẹ mọ̀ pé tí náà Muslim kọ́ ló kọ ẹ lọ́wọ́n Christian ló kọ.
Ṣé ẹ fẹ́ learn? Ṣé ẹ fẹ́ learn? Ṣé ẹ fẹ́ learn?
No, no, sheik, ẹ ní sùúrù, ẹ tú nǹkan tẹ kà náà.
Abẹ́ ti mọ̀ tán?
Ẹ mo máa mo fẹ́ ok, mo fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín, àmọ́ ẹ kọ́kọ́ tú kínní, ẹ kọ́kọ́ tú.
Ṣé ẹ ti mọ̀ tán? Abẹ́ fẹ́ learn? Ok, tẹ́ ẹ bá ti kẹ́kọ̀ọ́ tán, ṣé kémi fún yín ní proof mi, kémi gbé mi wá jáde tí ò sọ eléyìí?
No, mo ní mo máa mo fẹ́ kẹ́kọ̀ọ́, ẹni sùúrù, mo ní mo fẹ́ kẹ́kọ̀ọ́, mo fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín, àmọ́ ẹ kọ́kọ́ tú nǹkan tẹ ẹ kà, ẹ tú fún wa ní Yorùbá.
Lọ́dọ̀ ti tọ̀dọ̀ tèmi, lọ́dọ̀ ti tọ̀dọ̀ wa àti ẹ̀kọ́ ẹ̀sìn tá a ní ni wípé a kì í máa promote ohun tí ò bá ti rí bẹ́ẹ̀. A kì í promote ẹ̀.
Ẹ no, sheik, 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 ẹ
Kìkì àwọn èèyàn
Ohun
má bínú, ẹ jọ̀ọ́.
six hundred ló ń wò yìí.
tí ó wà ń bíbà yìí, ohun tó wà ń bíbà yìí kò rí bẹ́ẹ̀.
No, sheik, ẹ kọ́kọ́ ẹ tú nǹkan tẹ kà ná, ẹ tú kí lẹ kà ná, ẹ kọ́kọ́ tú nǹkan tẹ kà ní Lárúbáwá yẹn.
Ohun ohun tó wà ń bíbà yìí kò rí bẹ́ẹ̀. Èmi ò lè ever sọ jáde torí wípé àfi tẹ́ ẹ bá change nǹkan tẹ́ ẹ fi kọ́ àfi
Ah, ẹ ṣe Ok, sheik, ó yẹ ẹni sùúrù náà. Ẹ jẹ́ ẹ jẹ́ ká ẹ jẹ́ kémi tú jáde. Sheik, ẹni sùúrù. Ms, ẹ bá mi kà, ẹ jẹ́ káwa tú jáde ìgbà táwọn ti lọ́wọ́n ò lè.
Ibn Abbas said,
Ibn Abbas wí pé no, hadith tanka ní Sunan Nisai 4059.
the messenger
Fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ kà á nílé, ó yẹ gbé sókè.
The messenger of Allah said,
Tí ẹ bá fẹ́ kí n tú, ṣé ń gbọ́ mi?
Muhammadu tó jẹ́ òjíṣẹ́ Allah, ó sọ fún wọn pé
whoever changes his religion unaliving.
Tí ẹ bá fẹ́ kí n tú,
ẹnikẹ́ni tó bá fi ẹ̀sìn Islam lẹ̀, ẹ pa nípa àyà, kẹ́ pa nípa kúpa. So ẹ lè gbóhùn sókè báyìí, àwa ti tu nǹkan tó bá fẹ́ sọ, ẹ lè ẹ gbé sókè.
Inú mi dùn pé àtẹnu yín lẹ ti gbà tú wípé kò kí ń ṣẹnu tèmi, nítorí pé ànábì tiwa kọ́ ló sọ eléyìí. Ànábì tiwa òun kọ́ ló sọ eléyìí.
Tá a bá mú jáde fún yín,
So tẹ́ bá fẹ́ rí mi
Ms, ó yẹ ms, ẹ ṣí Quran, ẹ ṣí Quran four eighty nine ẹ ṣí.
now
Ẹ̀mí tẹ̀fẹ̀ lọ gbé hard copy wá ni.
Ah, ok, Lone Rider ti wà ń bí. Ms, ẹ lè gbé Lone Rider wá kọ́wọn àfáà méjì yẹn wà ń bí.
Ok.
So Lone Rider máa ka lárúbáwá yẹn fún wa.
Big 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 Joes,
Ẹ bá wa gbé Lone Rider wá sókè.
Lone Rider.
So a máa béèrè kí ni wọ́n sọ nípa ìdájọ́ ẹ̀sìn.
Lone Rider, send request.
No, ẹ má tiẹ̀ tí ì gbé lọ, ẹ jẹ́ kí Lone Rider bá wa ka ibi báyìí. So kó wá sọ nípa ìdájọ́ ẹ̀sìn Syria, kó sọ fún wa. Ṣáláwá ìfún wa ń bẹ̀. Lone Rider, you are welcome. You can please, you can open your mic.
Thank you, brother.
Kí lẹ fẹ́ ṣe báyìí?
You are welcome.
Kí lẹ fẹ́ ṣe?
Ẹni sùúrù, ẹni sùúrù, agbọ́mọ ẹni sùúrù, agbọ́mọ lárúbáwá kan wá.
Lone Rider, this sheikh, this sheikh said,
A fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ nípa ìdájọ́ ẹ̀sìn. Lone Rider, we have one of our brother here, is half Yoruba, half Arab.
He said that the judgment of who leave Islam to another religion, that Muhammad and Allah said they should free the person. So please, you can tell us more about this. You are welcome.
Free the person? No, like it's the words, if he reads Arabic, it's in front of him. من بدل دينه فاقتلوه. It uses the word and the verb قتل, which is unalive. It's an order from the Prophet that says whoever changed his religion, unalive him. There is no free him or nothing like that. And we have also another hadith that
Yeah, and Lone Rider, what we want, you can read it with your language, please, because this our border is half Arab, half Yoruba,
Speak speak Arabic to him.
Yes, I will.
please. So read in your language and translate for us.
I will read it for him in
Thank you.
Talk to him in Arabic, please.
Okay.
All right, in Arabic.
أخبرنا عمران بن موسى قال حدثنا عبد الوارث قال حدثنا أيوب عن عكرمة قال قال ابن عباس قال رسول الله صلى الله عليه وسلم من بدل دينه فاقتلوه. It's actually the first part is just like the chain of narration. So Imran ibn Musa said that Abd al-Warith said that Ayyub copied from Ikrima that he said that Ibn Abbas said that the Prophet said, whoever changed his religion, unalive him.
Ẹ̀hún Sheikh, wọ́n ti bá yín sọ̀rọ̀, ṣe gbọ́ nǹkan tó ń sọ, Sheikh? Ẹ lè bá bọ́dà wa yìí sọ̀rọ̀, ṣe gbọ́.
Àní èmi ti jẹ́ kó yé yín wípé hadith tẹ́ gbé wá yìí wípé ànábì kọ́ ló sọ, hadithun da'if, hadith yẹn kò kí ń ṣe ànábì ló sọ, kò kí ń sọ̀rọ̀ ànábì, torí ẹ̀ ni mi ṣe lè bá yín kà.
This our half Yoruba, half Arab.
Tẹ́ ẹ bá fẹ́ mi ṣé
He said this hadith is doif. So please, Lone Rider, you can open your mic and talk to him in Arabic.
The hadith is not authentic.
No, Sheikh, ẹ bá sọ̀rọ̀ Sheikh, ẹ ní sùúrù, Sheikh.
What I'm saying is that the hadith is not authentic.
No.
Sheikh, ẹ bá sọ̀rọ̀ lédè Lárúbáwá, ẹ fi Gẹ̀ẹ́sì lẹ̀ lákòókò yìí, ẹ bá sọ Lárúbáwá, ẹ jọ̀ọ́.
All right. هذا الحديث فهو حديث ضعيف وليس من فم النبي صلى الله عليه وسلم.
هذا حديث مذكور في طيب، هل أنت متأكد أن هذا حديث ضعيف؟
نعم، فهو ضعيف.
متأكد؟ من ضعفه؟
نعم.
من ضعفه؟ من المحدث الذي ضعف هذا الحديث؟
هذا الحديث مثله قد ورد في متن 40 النووي، قد ورد في متن 40 النووي، وحكم ذلك الحديث عند العلماء فهو حديث ضعيف لا ثابت له.
ذلك الحديث هو حديث ضعيف، المذكور في الأربعين النووية حديث ضعيف، الموجود أمامك وهو في سنن النسائي هو حديث صحيح في أعلى درجات الصحة ولا يمكن مناقشة ذلك، ومن قال أن هذا حديث ضعيف فهو كافر حسب أهل السنة والجماعة.
نعم، انظر يا أخي، انظر يا أخي، ائتي بآيات القرآن التي دلت على هذه الحديث أو هذا الحديث بين تلك الآيات. فهمت يا أخي؟
بينت ماذا تقصد؟
فهمت؟
Elaborate.
فهمت؟
لا، لم أفهم عليك.
أريد أن أوتي الآية التي دلت على هذا.
مهم. لا توجد آية على الردة.
Olówó Kí ni ìtumọ̀ eléyìí? Kí ni ìtumọ̀ real Arab versus fake Arab? Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ Sheikh, ẹ fi comment section lẹ́ẹ̀jọ́ máa sọ̀rọ̀ lọ, ẹ jọ̀ọ́, ẹ fi yẹn lẹ̀.
Ṣé ẹ̀sìn yín ló ní kẹ́ máa tag èèyàn lórúkọ tí ò dáa?
Sheikh, ẹ Sheikh, ẹ má bínú, Sheikh, ẹ fi àwọn comment lẹ̀, ẹ máa bá ọmọ aláàgọ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ fi comment section.
Ohun tí mò ń sọ fún yín ni wípé hadith yìí kò wà authentic.
No, èmi kọ́ lẹ̀ ń bá ẹni sùúrù, ẹ ṣàlàyé ẹ̀ pẹ̀lú ọmọ aláàgọ́.
Ẹ mú Mo ti sọ fún already, mo ti sọ fún, mo ní kó lọ mú Quran.
No, nǹkan tẹ́ bá yanjú ẹ̀ sí, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ kí mi pa máìkì.
Mo ní kó lọ mú Quran tó back hadith yìí àbí aya nínú Alukur'an tí hadith yìí ń back, mo ní kó lọ mú wá aya nínú Alukur'an tí hadith yìí ń back, àbí ẹ lọ mú wá nínú Alukur'an.
Ok, ẹ̀hún ẹni sùúrù, Sheikh, ẹ̀yin ò gbà àdìsí kankan gbọ́ àbí?
Ní Mo gba hadith gbọ́, àmọ́ hadith yìí lọ́dọ̀ àwọn tó ní hadith, hadith yìí kò wà authentic, ànábì kọ́ ló sọ.
Ẹni sùúrù, kí ni wọ́n pè ní ẹni sùúrù, kí ni wọ́n pè l'authentic lédè Lárúbáwá, ẹ jọ̀ọ́?
Àwọn ọ̀tá ẹ̀sìn ni wọ́n sọ hadith yìí. Authentic ni pé sahih, ìyẹn ni pé hadith tá a lè gbára lé, tá a lè farati.
ẹ̀yin ẹni sùúrù, ó yẹ wò sàlẹ̀ yẹn, kí ni wọ́n kọ sí grade yẹn, àfa?
Àwọn tí wọ́n ń sọ mẹ́rin wọn ò nímọ̀ tó ni tí wọ́n bá nọjú tó tíra.
Ẹ kàn ẹ wò sàlẹ̀, Ẹni sùúrù náà, ẹni sùúrù, ẹ kí ni wọ́n kọ sí sàlẹ̀ yẹn?
Ṣé nǹkan tí wọ́n àléyàn ló kọ eléyìí? Ó dàbí kí n náà sọ nǹkan tẹ́ ẹ̀ sọ.
Ẹni sùn ó túmọ̀ ẹdùn náà ó túmọ̀ sí pé ẹ̀yin nímọ̀ ju Sunan Nisai lọ, ẹ̀yin mọ kéwú tó Sunan Nisai.
Ah, ah, Sunan Nisai báwo? Èèyàn kan ló compile ẹ̀jọ, àfáà Nisai gangan ló kọ́ ló compile ẹ̀. Àwọn àfáà tó ti ṣàtúnṣe tíra yẹn ti wà.
Ok, ẹ̀yin mọ kéwú ju gbogbo wọn yẹn lọ.
Àwọn onímọ̀ tí wọ́n ti ṣàtúnṣe ẹ̀ ti wà.
Ẹ mọ kéwú ju gbogbo wọn lọ.
Ṣé ẹ fẹ́ torí ẹ̀ mo ṣe ní torí ẹ̀ mo ṣe ní ṣe fẹ́ learn sí, ṣe fẹ́ learn àbẹ́fẹ́ ṣàgídí?
Àwọn àtúnṣe wo ló wá ṣe sí? Ms ẹgbẹ́ Quran 489 jáde fún wọn.
Ẹhẹ́n, tẹ́ bá fẹ́ learn kẹ́ learn, tẹ́ bá ti ṣetán láti learn, so
Ẹ má bínú, àáfà. Àdìtì tó ń wá fún yín gan, ṣé tí ẹ ní sílé gan?
Parọ́.
Ṣe ní àdìtì sílé gan gangan, like ṣe ní copy ẹ̀?
Ẹ ka Quran 489 yẹn.
Kí ló dé tẹ̀ ń bí mí nìyẹn?
Afa Ẹ ka Quran 489, ẹ má bínú sí kọ, ẹ ka Quran 489.
Ó ní waddu law takfuruna kama kafaru fatakunu sawa'an fala tattakhidhu minhum awliya'a hatta yuhajiru fi sabilillah fa in tawallaw fakhudhuhum waqtuluhum haythu wajadtumuhum wala tattakhidhu minhum waliyan wala nasira. Mo ti ka.
Ẹ tú nǹkan tẹ kà, ẹ tú.
Ọlọ́run ní àwọn kèfèrí.
Allah, ẹni sùúrù, ẹ má ṣe mistake mi báyìí o. Allah, Allah. So ẹ ka nǹkan tẹ́ ń kà lọ, Allah ní kẹ́ máa lò.
Ọlọ́run tèmi nìyẹn, òun lọba tó ṣẹ̀dá mi.
Ẹni sùúrù, ẹni sùúrù, nǹkan tí wọ́n kọ sínú bíbá Allah ni wọ́n kọ. So ká lè mọ nǹkan tẹ́ ń kà, ẹ máa lo Allah kó lè yé wa. So ẹ get, ẹ mọ̀ pé ìlẹ̀ ń kọ́ gbogbo èèyàn kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín.
Tí n bá ti lo tí n bá ti lo Ọlọ́run, tí n bá ti lo Ọlọ́run, Allah ló mean.
Ẹni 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 sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ máa gbọ́, àwa la fẹ́ kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ yín.
Ṣé ẹ lè bá mi ka English yẹn?
Ah, ẹni sùúrù.
Ẹ bá mi ka English yẹn kí mi wá sọ Yorùbá.
Nínú English yẹn, ẹ dúró ná.
Ẹ bá mi ka English yẹn kí mi wá sọ Yorùbá.
Nínú English yìí, ẹni sùúrù, nínú English yìí, ṣé Allah kọ́ ni wọ́n kọ ni? Ẹ jọ.
Àní ẹ bá mi ka English yẹn kí mi wá ṣàlàyé fún yín Yorùbá.
No now, ẹ̀yin ẹ tú fún wa náà, ẹ tú nǹkan tẹ́ kà. Ṣé ẹ tún lè tú eléyìí bẹ́ẹ̀ ṣe ń gba àdísì?
Ṣebí English ló wà ń bí? Tí n bá fẹ́ tún nǹkan fún yín, tí n bá
Ẹ tú, ẹ tú, ẹ tú fún wa ní Yorùbá náà, a fẹ́ gbọ́.
Àní ẹ tú English, ẹ ka English tó wà ń bí báyìí.
Kí ló dé tí àti tú wa ń bà fà ilé báyìí? Ah, ó ga o.
Ah ah, eléyìí kì í ṣàdìtú. Tẹ́rù bá ń bá yín, tẹ́fẹ̀ẹ́ lẹ́nu ló kù.
Ẹ̀hún bí a kí ṣéèkì tí wọ́n gbé wọlé, mi ìmọ̀ ẹni tó ń já ṣéèkì yẹn bọ́lẹ̀, kí ṣéèkì yẹn wá kúkú bá wa
Ẹ fẹ́ lẹ́nu nìyẹn. Á já sí pé ẹ fẹ́ lẹ́nu ni, tẹ́ bá fẹ́ lẹ́nu.
Nǹkan tẹ́ kà, gbogbo èèyàn wà níbi, ẹ tú fún wa nǹkan tẹ́ kà.
Ṣebí mi mo kà fún yín. Wádùú law tẹ́ bá lè ka Lárúbáwá, mo ti bá yín ka Lárúbáwá.
Ok, ẹ má bínú, bí ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kí
Wádùú law takfuruna kama kafaru fatakununa sawa'an fala tattakhidhu minhum awliya'an hatta yuhajiru fi sabilillah fa in tawallaw fakhudhuhum waqtuluhum haythu wajadtumuhum wala tattakhidhu minhum waliyan wala nasira. Tó bá tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ learn, ó yẹ kà ní English yẹn kí n wá tú fún yín Yorùbá.
Ẹ má ṣèyọnu, ẹ má ẹ dúró tẹ́ bá ti lè Ẹ dúró tẹ́ bá lè tú. Ẹ̀hún ẹrú Allah ni ṣéèkì yìí, ọmọ Allah gangan wà níbí báyìí. Lone Rider, please, you can open your mic and please read this Quran for us and tell us the meaning.
Okay.
Thank you.
ودوا لو تكفرون كما كفروا فتكونون سواء فلا تتخذوا منهم أولياء حتى يهاجروا في سبيل الله فإن تولوا فخذوهم واقتلوهم حيث وجدتموهم ولا تتخذوا منهم وليا ولا نصيرا. This actually we can use this exact same verse to talk about apostasy law in Islam, because this verse talks about apostasy law in Islam, literally. And also for you, Sheikh, because just going according to Ahl Sunnah wal Jama'ah, they don't even need this ayah because we have multiple hadiths. We have the one that you had in front of you. We have Bukhari 13:10 or 13:17, I cannot remember correctly, that mentioned the exact same thing. Man baddala dina faqtuluh. Also, we have the, yeah, it's 13:17. We have also the other hadith that says that the blood of a Muslim is not halal unless in three situations, which is if he unalived someone, if he is a murderer, you're gonna unalive him. If he is married and cheated on his wife, unalived, stoned to death, and the one who changed his religion, leave the group, also will be unalived. لا يحل دم مسلم إلا بثلاث: النفس بالنفس، والثيب الزاني، والخارج من دينه المفارق للجماعة. This is your apostasy law that you have in your religion, and your prophet actually ordered that.
يا أخي، يا أخي، ليس من هذا الحديث الخارج من دينه، بل ما في ذلك الحديث هو المفارقة للجماعة، هذا هو صحيح.
لا، لا، حسب الإمام النووي في شرحه لصحيح مسلم والإمام العسقلاني ابن حجر انتظر انتظر.
لا نحتاج لا نحتاج إلى الشرح، بل نحتاج إلى متن الحديث.
Wait, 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 wait.
أنا لا أحتاج إلى الشرح، بل إني أحتاج إني أحتاج إلى متن الحديث.
You are a kafir now. You are a kafir. If you are if you're saying if you're saying that you don't need the, if you're saying that you would not take by the scholars that actually explain the hadith for us, you will be considered as a kafir in Ahl Sunnah wal Jama'ah. The Imam al-Nawawi explained that hadith.
What
Let me finish. Don't interrupt me, please.
Those are the people. Those are the people that fabricated that hadith. Those are the people that fabricated that hadith.
Sheikh, let him finish, man.
They call themselves those names. And
Let him finish.
How come you are calling yourself a sheikh and you are trying to make your own same religion?
You're annoying.
Don't call yourself a sheikh, please.
Who said so? Who said so? Are you sure you even know this then, or you are these people that they study Al Quran just to be the antagonist of this
No, no, no. I did not study the Quran just to be an antagonist. Actually, I studied your religion. And that was my religion as well. I studied it so I can be a better Muslim. But look at me now, the irony. I left Islam. I have a master's degree in this religion. I have a master's degree in Sharia law and Usul al-Fiqh. So I know what I did. I was born and raised as a Muslim in a Muslim family. My father did actually pilgrimage four times. So I was a Muslim. And since I was an infant, I always knew that apostates gonna get unalived. Don't you even. And don't even, please don't disrespect the eldest scholars. Don't call Nawawi and Ibn Hajar al-Asqalani fabricated the hadiths, or just take the word sheikh from your name, because that's actually disrespectful to the true sheikhs and imams. Thank you.
Àfa àṣẹgbẹ́ ọgbọ̀n nǹkan tẹ́ ń sọ lójú wa, ẹ láwa lọ ẹ láwa lọ ẹgbẹ́ ọ̀rẹ́ ṣé ẹgbẹ́ nǹkan tẹ́gbẹ̀rún kan yìí sọ, ó láwa lọ kọ́ Quran láti máa tako Quran.
Wọ́n ní kò yẹ sí ìlú òun orúkọ
Ṣé ó sọ ó mọ̀ pé Muslim ni wọ́n la tó wà táwa máa ṣe nǹkan tá à ń ṣe? Sọ̀rọ̀ bí àgbálẹ̀ kí ó kọjá la tó wà máa ṣe nǹkan tó ṣòro bá ń parọ́ ni nǹkan tá a kà là ń sọ
Kí ló dé tẹ̀ ń pa máìkì mi lásìkò tí mo sọ̀rọ̀? Mo ní mo ní They are
Jẹ́rìsì kò jẹ́ kó yẹn sọ jẹ̀rẹ̀ yọ ní sùúrù.
Agbẹ́ nǹkan tẹ́ sọ nǹkan tẹ́ ń sọ fún wa, ẹ láwa lọ kọ́ pé a fẹ́ tako Islam ni.
calling that al-akadhib al-Isra'iliya.
Ṣebí nǹkan tá a kà á fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ káṣírí tú pé nǹkan tó gbé dání rèé o, torí tí Islam bá ti pọ̀ nílẹ̀
Jẹ́rìsì tó jẹ́ ní sùúrù èyí wà gbọ́ aláyè tiẹ̀ náà tó ń pa tó ń go bí ajá yìí.
Ẹ fẹ́ learn, ẹ fẹ́ learn, ẹ fẹ́ learn.
Yorùbá.
Ó yẹ jẹ́ kí n wá tú àyà yẹn fún yín. Ẹ jẹ́ n tú àyà tẹ́ gbé síbẹ̀ yẹn. Ẹ jẹ́ n tú fún yín. At least ẹ ti kà.
Listen, kókó ẹni tó ń jáde ọ̀fẹ́ lẹ́ àwọn oníṣẹ́ tó fẹ́ ni kí ló fẹ́ kọ́ yàn.
Ẹgbẹ́nu Ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn jàgídíjàgan.
Bàbá ẹ̀ ò lè kọ́ mi ní Islam. Bàbá tó bí ẹni
Ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn jàgídíjàgan. Àwọn tí wọ́n bá ti àlẹ́sìn Islam kì í ṣẹ̀sìn jàgídíjàgan.
Bàbá ẹ̀ ò lè kọ́ wa ọgbẹ́ni oṣù sọ́hùn.
Àwọn ọrú yín báyìí bí wọ́n ṣe máa ń ṣe nì.
So pé fún ọmọ ìyá láyé ẹ̀ sọ̀rọ̀. Bàbá tó bí olùkọ́ mi, àwọn Islam kan sọ̀rọ̀ sí òun sọ̀rọ̀ bí olórí burúkú. Gbogbo èrè máa mọ̀ kọjá àyè yín olùsí ò wúlò fún nǹkan kan. Wọ́n fi tó dàbí igi ọ̀gẹ̀dẹ̀. Kó bàjẹ́ bí tó ti wá. Islam Islam ló ń sọ olùsí kò mọ nǹkan bí tó ti wá o. Ọmọ Fúlàní, ọmọ àlè, wọn fi tó ń sọ pariwo Islam, Islam, Islam. Kó bàjẹ́ fáànà bí kó bàjẹ́ fáànà tó ń gbé kiri.
Àníṣe Islam tí wo kì í máa ń ṣépè fún yàn.
Shut up, When I talk, you don't talk.
Islam tí wo máa ń ṣépè fún yàn. So
Wọ́n ń kọ́ wọ́n ń kọ́ fún parẹ́.
Tí bá sọ̀rọ̀, shut up. When I talk, you shut up.
Islam kì í máa ń ṣépè fún yàn. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣépè nínú ẹ̀sìn yín nìyẹn?
Ayé Islam ò ní dáa.
Ẹ rí pé ẹ̀yin lẹ ń ṣe jàgídíjàgan. Islam kì í ṣẹ̀sìn jàgídíjàgan náà. Ẹ̀yin lẹ ń ṣe jàgídíjàgan báyìí. Ṣé irú ẹ̀sìn tẹ́ ń pè wá sí ni? Ṣé irú ẹ̀sìn tẹ́ fẹ́ pè mí sí ni?
Àfa kò sẹ́ni tó pè yín Ẹ̀wọ̀n ẹni sùúrù, 1000, ẹni sùúrù. Kò sẹ́ni tó pè yín sẹ́sìn kankan bíbà. Nǹkan tá à ń sọ ni pé ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ok. Ṣé ẹ̀rí yín ni èpè tẹ́ ń ṣe yẹn? Ṣé ẹ̀rí yín, ṣé ẹ dúró ná?
1000 ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ṣé ẹ̀rí yín ni èpè tẹ́ ń ṣe yẹn?
Ẹ jẹ́ n sọ nǹkan fún yín.
Ṣé ẹ̀rí yín lèpè tẹ́ ń ṣe àti èbú tẹ́ ń bu?
Ẹni sùúrù, ẹni sùúrù, èmi ti bá yín sọ̀rọ̀ sí.
Ṣé ẹ̀rí yín nìyẹn?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ok.
Ìgbà tí a ka kinní fún yín, a fún yín lẹ́rìí bíi mẹ́ta. Ẹ dẹ̀ ń sọ pé kò rí bẹ́ẹ̀. A dẹ̀ lọ gbé ẹni tó jẹ́ ọmọ Allah gangan wá. Ẹ̀yin sìn ẹrú Allah nìyí. A wá gbé ọmọ àti ẹrú. Ẹ wá tún bá ọmọ jiyàn lójú gbogbo wa. A dẹ̀ fún yín lẹ́rìí yẹn. Ẹ jẹ́ ká wá dalẹ̀ nǹkan táwọn fẹ́ béèrè lọ́wọ́ yín tèmi fẹ́ kẹ́ sọ ni pé
Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹni tẹ́ gbé wá pé ṣé Ibnu Allah ni àbí Abdullah?
No, nǹkan tí mo fẹ́ béèrè náà ni màá béèrè lọ́wọ́ ẹ̀.
Ipe ṣé Ibnullahi lórúkọ ẹ̀ ni àbí Abdullah?
Ẹni sùúrù, sheik, sheik, ẹni sùúrù, sheik, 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 ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ bá mi bí, ẹ bá mi bí, mo fẹ́ jẹ́ kó dáhùn ẹ̀. Ẹ bá mi bí ẹni ṣe pé ọmọ Allah ni, ẹni pé son of Allah ni àbí servant of Allah?
Màá bá yín bí. Ẹni ẹni sùúrù sẹ, ẹrú Allah lẹ́yìn, ẹni sùúrù náà. Nǹkan tí mo fẹ́ tá máa tí mo béèrè ń sìn, nǹkan tí mo fẹ́ béèrè ń sìn, kí ni ṣẹ̀ríà sọ nípa ẹni tó bá fi ẹ̀sìn Islam lẹ̀?
Ok.
Tóun tó ṣí mic, àwọn kan fẹ́ gbọ́ látẹnu tiyín, kí ni òfin ṣẹ̀ríà sọ nípa ẹ̀?
Nǹkan àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ bí mi nìyẹn. Mo ní Islam, ẹ̀sìn tó já sí pé ẹni tó bá ṣe, Ọlọ́run ní ká fà mọ́ra.
Ẹ máa jọ mí kí lòfin yẹn sọ? Ẹ kàn sọ fún wa kí lòfin yẹn sọ. Ẹ kàn sọ pé òfin yẹn sọ pé ẹni tó bá fẹ̀sìn Islam lẹ̀ o.
Òfin wípé ẹni tí kò bá ṣe Islam, ẹni tí kò bá fi ẹ̀sìn Islam lẹ̀, Ọlọ́run ní ká filẹ̀, ànábì náà ní ká filẹ̀, ká máa pè fẹ́sìn.
Ẹ ó yá, ṣe ní ẹ̀rí?
Ọ̀rọ̀ yóò máa di Ọlọ́run mọ́ Allah.
Ẹni sùúrù.
Ah.
Ṣé ní ẹ̀rí tẹ̀lé fún wa níbi tó wà pé ẹni tó bá fẹ̀sìn Islam lẹ̀?
Pẹ̀lú ògbó Ọlọ́run, ẹ̀rí wà, ẹ̀rí wà.
Ó yẹ ó yẹ mú jáde, ó yẹ mú jáde nínú tó máa kọ́ pé nínú ṣẹ̀ríà lọ.
Irú ẹ̀ ní Suratul
Ẹni sùúrù, ní pé wọ́n máa kọ́ pé ṣẹ̀ríà lọ tọ́dẹ̀ sọ pé tó bá fẹ̀sìn Islam lẹ̀ kọ́ máa pa.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ ẹ jẹ́ ká.
Bẹ́ẹ̀ni, ẹ lọ sínú Suratul Kafirun, ẹ lọ sínú Suratul Kafirun. Ṣé ẹ mọ̀ Suratul Kafirun? Òun ni
Ẹ sọ Quran tẹ̀lé sọ ni.
Àmọ́ aya kínni?
Ẹ̀ka áyà yẹn látòkè délẹ̀, ẹ gbé translation ẹ̀ sókè kẹtù, ẹ gbé translation ẹ̀ sókè látòkè kẹtù.
Kò yé wa ká láti 1 dé 200 àbí 1 million.
Kàkà láti wà désàlẹ̀.
Ah, Suratul Kafirun, just four verses péré ló wà ńbẹ̀,
Oh my God.
No, ẹ ní sùúrù náà, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ọmọ Allah gangan.
four or five verses.
Lone Rider, please, you can open your mic. Tí aláwa ìbá ti ṣe tán, táláwa bá fẹ́ bá fa yẹn sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀, because irọ́ 1,000 yìí ti pọ̀ jù. Gbogbo ayé ló mọ̀ pé òfin Islam, tó bá filẹ̀, wọ́n ní kó pa ẹ̀.
He's lying.
Ẹ̀yin dẹ̀ ń
Ó ń parọ́ ni. He's lying.
Ìyá, ẹ lè gba
Sharia,
Ẹ lọ sí Quran
mic kẹ́ bá wọn sọ̀rọ̀.
Sharia ò lè override Sharia.
one hundred and nine Ẹ lọ sí Quran 109.
Ṣèyí kẹ́ ẹ lè override Sharia.
Quran 109 verse one to six.
Ṣèyí kẹ́ ní sùúrù man, ẹ kàn ń sọ̀rọ̀ for the sake of talking.
Quran one hundred and nine verse 1 to 6.
Nǹkan tó wà tó fẹ́ sọ ń bẹ̀ pé, "Oh, you who have believed, I do not worship what you worship, nor do I worship what you." Nǹkan tó fẹ́ wá sọ fún wa nìyẹn. Nígbà tí Islam tí kò tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìgbà tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó
So
That
wà ní Mẹ́kà
so ṣé
was early days
nìyẹn.
níbẹ̀ ṣọ́lọ́run ní ká pààyàn?
of Islam.
Ah, ìgbà tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn.
Ṣé níbẹ̀ ṣé Allah ní ká pààyàn?
Ìgbà tí Islam ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn.
Ṣé Allah ní ká pààyàn?
Ah,
Báwo lẹ ṣe mọ̀ pé gbà tí Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn?
Ó ṣe Èyí kẹ́ má bínú o.
Ẹ̀hún ms ta tó bá fa ìsọ̀rọ̀ ẹ dúró ta tó bá Ta tó bá fa ìsọ̀rọ̀ àfa ẹ ní sùúrù.
Nǹkan tẹ́ mú wá yẹn gan.
Gẹ́gẹ́ bí ẹ̀hún pé ẹ̀hún Islam ní òfin ṣẹ̀ríà, ṣé lè ka àwọn òfin yẹn fún wa, ẹ jọ̀ọ́? Torí ṣe à ń pé ojú tí ń tì yín, ojú tí ń tì yín, ẹ fẹ́ gbà pé tó bá fi Islam lẹ̀, wọ́n ní kó pa.
Àwọn òfin ṣẹ̀ríà Islam, ṣé ẹ fẹ́ máa gbọ́? Ṣé ẹ fẹ́ máa gbọ́?
Ojú tí ń tì yín sìn.
Ṣé ẹ fẹ́ máa gbọ́ àwọn òfin ṣẹ̀ríà Islam? Ṣé ẹ fẹ́ máa gbọ́? Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nínú òfin ṣẹ̀ríà Islam, òun náà ni pé kẹ́ máa kírun. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, alákọ̀ọ́kọ́ òun ni pé kẹ́ gbà pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Ọlọ́run ò pé méjì, kò pé mẹ́ta.
No, Bí pillars of Islam o, pillars of Islam lẹ́ ń sọ àwa tẹ̀ ń bá sọ̀rọ̀
Ọ̀kan ṣoṣo ni. Ohun tí wọ́n béèrè ni pé ṣẹ̀ríà law, ṣẹ̀ríà law, àbí ṣẹ̀ríà law.
They are asking you about Sharia.
Ok, ní Nàìjíríà ń sìn, ní Nàìjíríà, kí lòfin Nàìjíríà as a citizen? Kí lòfin Nàìjíríà?
Oh, Sheikh, man, ẹ wo ẹgbẹ́ lomi sókè.
Ṣebí
This is so childish, man.
Ẹ jẹ́ kí n bá wọn dáhùn bẹ́ẹ̀.
It's childish.
Oh, wow, wow, wow.
Bẹ́ẹ̀ni pé mò ń bá five year old sọ̀rọ̀ ni.
I can I can see the ignorance and you don't want to learn.
Get down and go and tap in the fucking comments, man. Wọ́n ti ẹ̀ ń pèsè látẹ̀kàn.
Àfáà, ẹ fún wọn ní ìbéèrè, ẹ fún wọn
Wọ́n dẹ̀ sọ
Wow, see this mommy.
ní
nonsense látẹ̀kàn.
Islam is a deen of peace. Islam is a deen of peace.
Ẹ dẹ̀ pera yín ní Islamic teacher.
That is the way you is
Ẹ lọ ń kọ́ àwọn ọmọdé yẹn ní kọ̀kúkọ̀. Ẹ ń parọ́ òṣì. Ẹ jọ ẹ F off.
Òfin ṣẹ̀ríà
The only thing tó kàn fẹ́ sọ ni Islam is a piece of a peace. Islam is a piece of peace.
Olóyè kóra pé òfin ṣẹ̀ríà Islam is halal, haram, mustahabu, mandub, makruh. Márààrún náà nìyẹn.
Nǹkan tá à ń béèrè pé ẹni tó bá fi Islam lẹ̀ tó lóun ò ṣe mọ́, kí ni ìdájọ́ tí Islam òfin yẹn là lẹ̀, ẹni tó bá lóun ò ṣe ẹ̀sìn Islam mọ́?
Òun náà ni pé man baddala dinahu faqtuluhu. Ẹ ti gbádìí fìyẹn jáde.
Bẹ́ẹ̀ ni, òun náà ni ẹni tó bá fi àwọn wá ń bò wọ́n fẹ́ kọ́ àwọn ọmọ Yorùbá mọ̀. Àwọn dẹ̀ fẹ́ kí Yorùbá mọ̀ pé tí Islam bá fi lè gbòòrò nílẹ̀ Yorùbá o, nǹkan tó máa mú wá rèé o. Tẹ bá ti ń gbọ́ pé wọ́n tó bá ti ẹ bá ti lè gbà wọ́n láàyè tó ti pọ̀ báyìí, wọ́n á kàn ní òfin ẹ̀yìn làwọn fẹ́ máa lò, torí ó dàbí ìgbà tó ra machine ni. Machine yẹn dẹ̀ níwèé manual yẹn, ìwé yẹn lè máa lò, lè máa fi operate yẹ. Bí Islam ṣe jẹ́ nìyẹn. Tó bá ti wá mófin yẹn wá, báwo lẹ ṣe fẹ́ ṣe? Ìwọ tó mú ẹ dédé dédé tó lóun ṣe Islam, wọ́n máa wá lọ pa. So àwa Yorùbá, ẹ wá pa wá tán làwa fi dìde pé Islam ó máa parẹ́ ńlẹ̀ Yorùbá o. Òun
Ẹ jọ mo fẹ́
Ṣèbóun ni Fúlàní fẹ́ pa wọ́n tán ní North yẹn.
làwọn 1,000 yìí wá ń bò lọ́ọ̀fẹ́ kọ́wọn èèyàn mọ̀. Àṣírí dẹ̀ ti tú, kò síbẹ̀ ṣe lè bò ó.
Ẹ̀gbọ́n, mo fẹ́ bi lábáwá ẹ léèrè kankan pé nǹkan tó máa ń pè ní dọ̀ọ́ìfù nínú hadith yìí, bóyá mo kàn lè kí n kàn fi jàǹfààní ẹ̀ lọ́dọ̀ wọn.
Ok, ẹgbọ́n sókè.
Now, ṣé mo lè sọ lábáwá?
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ́kọ́ confirm ṣó wà níbẹ̀.
Lone Rider, I think he wants to talk to you. He's as Bonala.
Yeah, I'm here. I'm here.
نعم، السلام عليكم. أنا أريد منك سؤال حول هذا الحديث.
نعم.
ما السبب وما الآثار التي عندما نريد أن نكلم مع الأجنبي أو مع الغيب، ما سبب الضعيف في هذا الحديث؟
أنا لم أقل أنه هذا الحديث ضعيف، هذا حديث صحيح.
أيوة، أنا أعرف.
أها.
هناك بعض منا يقول بأن هذا الحديث حديث ضعيف، لكن أنا قد عرفت بأن هذا الحديث صحيح.
نعم، إنه حديث صحيح في أعلى درجة الصحة، مذكور في صحيح مسلم، في صحيح البخاري، في سنن ابن ماجه، سنن أبي داود، جامع الترمذي، في أعلى درجات الصحة.
طبعا، لكن هل فيه يعني التشبه في القرآن الذي دل بمثل هذا الحديث، يعني مقارنة؟
الآية التي تدل على هذا الحديث وتدعم هذا الحديث هي الآية السابقة التي ذكرناها، التي قالت فاقعدوا لهم واحصروهم واقتلوهم.
أيوه. والآية التي نرى الآن التي موجودة في البشاشة الآن، ودوا لو تكفرون، التي استنبطوا ولو الآن، هل هو يتقارن بهذا الحديث؟
نعم.
يتقارن.
حسب التفسير تجد، نعم، حسب التفسير تجد أنه يتقارن بهذا الحديث. لأن كل ما في أي مشكلة حبيبي.
جزاكم الله خيرا.
Thank you.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n. Bí a kì í drop by.
Kí ni ó ṣàlàyé fún yín àṣùgbọ́n láìpẹ́ tó lọ? Kí ló ṣàlàyé fún yín?
No, mo béèrè pé hadith yìí pé Ẹ pé dọ̀ìf wá ní Èmi náà dẹ̀ ti rí i pé gbogbo àwọn nǹkan tó wà lókè ẹ̀ yìí kì í ṣe dọ̀ìf, pé sọ yìí ẹ̀.
Ẹ nípa dọ̀yìfù tó máa ń sọ yẹn. Àwa náà gbọ́ díẹ̀ díẹ̀.
So mo wá béèrè pẹ̀lú àwọn àyà tó tẹ́ tó tọ́ka lé lórí. Ó ti wá tọ́ka àyà méjì fún mi. So nǹkan tí mo béèrè náà nìyẹn.
So torí ẹ̀ lẹ ṣe gbé mi wọlé padà, àbí? Ó yá, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́.
Ẹ kàn ń pariwo ẹ̀kọ́ ni èyí tẹ̀ ń sọ̀rọ̀ bíi ọmọ primary.
Inú mi máa dùn. Inú mi máa dùn, inú mi máa dùn tí ẹ bá jẹ́ ká búra wa. Islam ò tiẹ̀, èmi ò tiẹ̀ lè bú anybody, but olówó Èkó, inú mi máa dùn tí anybody ò bá abuse anybody, tí àwọn èèyàn dẹ̀ jẹ́ ká jọ learn
Tẹ́ ẹ bá parọ́, àwọn tó wà níbí náà máa bá yín sọ̀rọ̀ bọ̀ ẹ̀ ń parọ́ tí gbogbo wa dẹ̀ rí wọ́n gbẹ̀rí síta ẹ̀ dẹ̀ tún ń parọ́ ni.
Ẹ ń parọ́ ni náà, mi lè máa bá onírọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kò funny.
Báwo ni màá ṣe máa parọ́? Èmi ń fún yín lẹ́rìí, ẹ ẹ̀dẹ̀ fẹ́ gbà. Ẹni kí lẹ́rìí tó sọ wípé
Ẹ fún wa lẹ́rìí, ẹ ń deny gbogbo hadith, ẹ ń sọ pé dọ̀yìf ni iwájú wa, ó sọ sahih, so a lè máa bẹ́ ẹni tó ń parọ́ báyìí sọ̀rọ̀, kò make sense.
Ok, ẹ jẹ́ kí n fún yín ládìs kan tó jẹ́ sahih. Ẹ jẹ́ n fún yín ládìs kan tó jẹ́ sahih.
No, ẹ má fún wa ní hadith kankan, ẹ fún wa ní Islamic law. Ibi tẹ́ ti sọ pé Allah ní kó fi wọ́n lẹ̀, ẹ fi hàn wá, ọ̀ kẹ́ ṣó wa ní Sharia law because Sharia law táwa mọ̀.
Mo ti sọ mo ní mo ní Quran 109, Quran 109.
Àfa ẹ̀hún sheik máa pa máìkì nǹkan, ẹ jẹ́ ìṣàlàyé nǹkan tó ń sọ.
Sharia law kọ́ ní
A máa bá yín gbé gbogbo Quran tẹ́ bá fẹ́. Nǹkan tá kọ́kọ́ ń béèrè ni pé Sharia law, kí ni ìdájọ́ ẹni tó bá fi ẹ̀sìn Islam lẹ̀ tẹ́lẹ̀ gbé jáde fún wa tá máa rí pé nínú òfin Sharia law nǹkan tó sọ, ó sọ bẹ́ẹ̀ pé kó fi irú ẹni yẹn lẹ̀. Ìyá wa máa bá yín sọ̀rọ̀ lọ.
Mo ti sọ fún yín already now. Islamic law òun ni wípé ẹni tí kò bá ṣe Islam yìí mọ́, ó ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, suddenly ó dẹ̀ lóun ò ṣe mùsùlùmí mọ́, irú ẹni bẹ́ẹ̀ ó free láti máa lọ. Islamic law
Àsìbúnàlá, ẹ jọ̀ọ́ ẹ má bínú, àsìbúnàlá, ẹ̀yin àtàyè ṣéèkì ẹ jọ sọ̀rọ̀ ká tí ẹ fi síbì kan.
Inú mi máa dùn ẹni kí wọ́n mú example èèyàn kan wá tí tí ó ń ṣe Islam tẹ́lẹ̀ nígbà tá ànábì wà láyé, nígbà tẹ́ni ò wá ṣe Islam mọ́, ànábì wá ní kó pa àbí ànábì pa, ẹni kí wọ́n mú orúkọ èèyàn kan wá bẹ̀.
Ẹni sùúrù náà, àsìbúnàlá, ẹ bá ṣéèkì sọ̀rọ̀. Ṣé ṣé ẹni sùúrù náà, ẹ bá ṣéèkì sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀.
Tẹ́ bá lè mú wá, wàláhì inú mi máa dùn.
No,
Ẹni kí wọ́n mú orúkọ èèyàn kan wá wípé nígbà tá ànábì Muhammad wà láyé, wípé kò ṣe, ó ń ṣe Islam tẹ́lẹ̀, kò wá ṣe Islam mọ́, ànábì wá ní kí wọ́n lọ pa,
ẹ máa máa ṣe ẹ
A lè mú wá fún yín because ẹ máa sọ pé daif ni.
kó mú orúkọ èèyàn kan wá.
We can't be wasting our freaking time. Kò make sense. Ẹ sọ pé ẹ máa ní daif ni.
Ah, ẹ jẹ́ mo fẹ́ Ẹ jọ sí mo lè sọ̀rọ̀. Ah, Sheikh, nǹkan tẹ́ ẹ fẹ́ sọ yẹn, ṣé ẹ mọ̀ pé Muslim sí Muslim ni wa, ó dẹ̀ lójú ọ̀rọ̀ tí mo lè kó mọ́ di pé à ń takora wa.
Ok, asbunallah, ẹ lè sọ̀rọ̀.
So ẹ jọ
Rárá, ẹ sọ ọ̀rọ̀ tó bá ṣe jẹ́ òdodo kí n pé méjì, ọ̀kan ṣo péré lòdodo.
Ẹ rí i pé Islam ó wá pẹ̀lú àwọn òfin, ó wá ní halal, haram, so mandub.
Àwọn àáfàá lọ pín yẹn síbẹ̀. Ẹ fi halal, haram, mandub, makruh, ẹ fi yẹn sílẹ̀.
Tí wọ́n bá lọ ja o
Scholars ló pín àwọn yẹn, scholars ló pín. Ẹ get scholars ló pín.
Ok, tí wọ́n bá lọ tí wọ́n bá lọ ja ogun, ẹ má worry, tí wọ́n bá lọ ja ogun,
Ohun tí Islam wà fún, ṣé kí n ṣàlàyé fún yín? Ohun tí Quran sọ̀kalẹ̀ fún nǹkan méjì ni.
ẹ fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ náà ni. Mo fẹ́ kọ́ wa nǹkan rẹ̀ ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́.
Ó sọ̀kalẹ̀ will of Allah àti destiny will. Kí ni will of Allah? Òun ni wípé ohun tọ́lọ́run fẹ́ ká ṣe. Ọlọ́run fẹ́ ká kírun, ó fẹ́ ká gbàwẹ̀ Ramadan, ó fẹ́ ká yan zakat. Ẹni tí ó bá dé kí n ṣe mùsùlùmí, it is not compulsory fún kó.
Kódà it is not necessary fún ààrẹ tí ẹ̀ lọ́dọ̀ mùsùlùmí kó ṣí and ìtò dẹ̀ pamọ́. That one is destiny will. Nǹkan táwọn Quran wá ṣàlàyé nìyẹn.
Oh, Olówó this man is irritating, man. This man is pissing me off tonight. I'm not even joking. This is the most intolerable guest we've ever had up here. This man is pissing me off. You are lying, constantly lying to people. Hey, they're John now.